Kò ní lè gbẹ́bẹ̀ orí wa má jẹ́ àṣẹ.
Kò wáyé mi o.
Kí nìyẹn o?
Ọkọ ẹ tàbí òyà ló wá múra gẹ́gẹ́gẹ́gẹ́ níwọ̀n tó yẹ kó wà ní sober mood, kó máa wò ó, kó máa kẹ́, kó máa mú, kó máa gbàdúrà sọ́lọ́run, ló wá múra gẹ́gẹ́gẹ́ báyìí.
Kí ló ṣọkọ mi?
Kò sẹ́ni tí ò mọ̀ pé ọkọ ẹ wà lọ́sípítù náà. Kò dẹ̀ sẹ́ni tí ò mọ̀ wípé wọ́n ti ní kẹ́ wá gbé kúrò, kẹ́ fly out, kẹ́ lè lọ ṣètọ́jú ẹ̀ ń bẹ̀. Tó yẹ kó máa sáré káàkiri, kó máa wo bó ṣe máa gbé ọkọ ẹ travel, ló wá múra tó tó yìí, ló fine báyìí.
Oh, now I understand. So ọ̀rọ̀ ọ̀kan láwọn ló ń sọ.
Yes.
Hey, Ọlọ́run ò ní jẹ́ kí èmi rógun tí wọ́n fi sober for anything. Yeah, I will always be happy. Ọlọ́run bá mi dá èèyàn dúró, èèyàn tí ò fún mi ní fọkànbalẹ̀, tí ọkàn mi ò balẹ̀ nínú ilé mi, tó ń jẹ́ kí n máa go through a lot. Ọlọ́run wá dìídì, ó dìídì nífẹ̀ẹ́ mi, ó bá mi dá dúró. Ó wá ní ẹ kí mi wà sober. Èmi ní rígun tí wọ́n fi wà sober for anything. I'm happy. Ẹni tí ò bá fi ọkàn mi balẹ̀, Ọlọ́run ò ní fi ọkàn ẹ̀ balẹ̀. Tó bá possible kó ṣe bẹ́ẹ̀ kú, mo wà okay. Ẹni tí ò bá fún mi nísinmi, Ọlọ́run ò ní fún nísinmi.
Ó máa ti dájú gan.
Ah, òun náà ló jẹ́ kí n dájú. Ọ̀kan láwọn ló sún mi débẹ̀. Òun ló jẹ́ kí n dájú. Ní kíni? Mo bó ṣe wà yẹn, mi ò mind tí Ọlọ́run bá lè bá mi ṣe bẹ́ẹ̀ títí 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 tó máa fi dàgbà, tó máa fi kú. Ó pè mí, ó pè mí o. Nísìnyí ọkàn mi balẹ̀, kò sógun pé ọ̀kan láwọn ṣe lè, ọ̀kan láwọn ṣe tán, tó bá ti jáde máa wọlé padà ẹsẹ̀kẹsẹ̀. Àwọ̀ ó wà òkè bẹ́ẹ̀, wá fílẹ̀ bẹ́ẹ̀, fílẹ̀ bẹ́ẹ̀ kó máa. Ah, bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi, jẹ́ ká sọ̀rọ̀ mi.
Ẹ ah, èmi ti sanwó tèmi, ọ̀rẹ́ mi dẹ̀ ti san tiẹ̀. Ẹ dáwọ́ ẹ yìí torí yẹn ẹ owó àbúrò mi tí mo san ni tàbúrò mi ni Péjú nìkan ló kù tó fẹ́ sanwó ẹ̀ báyìí. Ìwọ àti ẹjọ́ wọn wá sọ yẹn náà. Wo, ìwọ ló mọ̀. Wo aṣọ tó fẹ́ rà, má lọ ra àwọn aṣọ tó ní òun ńláńlá o, má lọ kó wa jẹ o. Ìwọ ló mọ̀, dàbọ̀. Bye.
Ẹ̀bọ̀, kí ló máa ń ṣe ẹ̀gàn náà? Kí ló yẹ tó máa ń ṣe báyìí?
Kí ni mo ṣe?
Ọlọ́run mà ní yọ wá lẹ́gbẹ́ o.
Àmì o, àmì ẹ̀ pọ̀.
Tí mo dẹ̀ sọ fún ẹ pé mo broke, ṣé torí pé o ti raṣọ, o ti rà fábùrò ẹ, ọ̀rẹ́ wa kẹta yìí náà, òun náà ti rà. Torí ẹ ṣé ẹ má bínú, ṣé ẹ ń yọ̀ mí ní bá àbí kí ló ṣẹlẹ̀?
Kò sẹ́ni tó ń yọ ẹ̀rọ àtọ̀. Ìwọ náà ní kó lọ wọ́wọ́ kó fi raṣọ tiẹ̀. It's as simple as that.
Kò lè rówó san. Ẹ ti gbàgbé ni, ATM ẹ ti kán.
Ah ah, ìyẹn ò lè, àǹtí Péjú. Tètè ẹ̀mí yẹn bá pọ́n ẹ lọ bank kí a lè máa gbà mí, èdè máa máa ló ATM yẹn lọ.
Ló kí làwọn kí ló sọ? Wọ́n ọ̀rọ̀ tí ẹ ti yé mi pé àtìgbà tí ọ̀gá ti sick ni kò ti rówó mọ́.
Ah, ah, ẹ̀yin pípù yìí, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ló gbọ́gà sórí báyìí ló máa pariwo ní ọ̀gá o, ọ̀gá o, ọ̀gá o. Ẹ wá ní kí ATM ẹ má kàn.
Kò sí nǹkan kan láàrin mi àtọ̀gá, kò sí nǹkan kan láàrin mi àti wọn. Wọ́n kàn rí i pé mo wà hard working lásán ló ṣe máa mú mi travel. So kò sí nǹkan kan pé bóyá fífẹ́ àbí àfẹ́ra wa yẹn, kò sí nǹkan tó jọ èmi àti wọn ò fẹ́ra wa.
Ẹ ah, tó bá ti níwọ̀ hard working, àwa ti lazy nìyẹn. Àwọn ò mọ kọ́kọ́ ṣe nìyẹn. Ó tọ̀rọ̀ ni nà, àmọ́ kọ́kọ́ ṣe àti tí ẹ̀mẹ́dẹ̀ ti kọ́ ń sìn tó o ti lè rówó mọ́ wá wábi tó ti máa lọ wá owó ni, àbí abo ti gbàgbé ni. Nígbà tí gbogbo wa jọ ṣe plan wípé a fẹ́ surprise ọ̀gá, tí wọ́n wá lọ sẹ́yìn tó wá gbé nǹkan mi wá fọ́gà, ṣó gbàgbé ni?
Ẹ̀yin ladies, gbogbo wa la mọ̀ pé Mr. Ọ̀kanláwọn tó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá sí wa, we all know he's a very nice person to us. So mò ń gbà lérò pé birthday wọn tó ń bọ̀ lọ́nà yìí, ẹ jẹ́ ká surprise wọn. Maybe we should just get him a gift, bóyá individually àbí kí lẹ rò?
Nice idea.
Wo sórí individual tó sọ yẹn, òun ló máa dáa. Ọ̀sùn bẹ́ẹ̀ mi tẹ̀ ṣe wà yìí, èmi ti ní nǹkan lọ́kàn tí mo fẹ́ fún ọ. Owó mi lè máa pọ̀ tí mo fẹ́ fi ra wọ̀. I know, mo ti ní nǹkan tí mo fẹ́ ṣe. Individual yẹn máa dáa, kó ní kálukú lọ sọ́jà kó lọ ra nǹkan tó bá wùn.
Kó dẹ̀ gbé wá, kó dẹ̀ gbé fọ́gà. I think that's the best.
Èmi rò pé individual yín máa lè pay o. Àbí nǹkan tèmi rò ni pé bóyá ká jọ fọwọ́sowọ́pọ̀ ká fi ra gift fún wọn. So á lè jọ wọ́n lójú, á lè jọjú. But for now, kò fi bẹ́ẹ̀ sí much lọ́wọ́ mi. Mi ò mọ̀ bóyá mo lè rí ẹnìkan tó tẹ̀lé fún mi lówó àbí nǹkan kan. Tí a bá tiẹ̀ ní ká ṣe ní individual, ó máa yọ mí lẹ̀. So tí a bá tiẹ̀ rí ẹni tó lè yá mi lówó.
I think you are making sense. Fine, nǹkan tó sọ ó make sense pé kára nǹkan tó máa jọ wọ́n lójú, tó máa wà tangible. Kò sí nǹkan tí gbogbo ń ṣe tèmi ò ṣe o. Bóyá ká ṣe bí o ṣe sọ yẹn. Àti pé nípa owó tó sọ púpọ̀ lọ́wọ́ ẹ̀ yẹn, ṣe bí ó fẹ́ yá ni. Ó dẹ̀ máa san padà. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, after meeting yìí rí mi.
Ó máa yá mi lówó. Ok, nísìnyí tí gbogbo wa ti wá conclude, ẹ jẹ́ kí n wá gift tá a máa fọ́gà. Àbí báwo?
Bó bá ṣe bó ṣe ń wá yẹn, kó máa fi hàn wá.
Ṣáà make sure kó jẹ́.
Hey, mo wà lórí ẹ̀ báyìí.
Ah, ah, babe. Rọra jẹ́ kí n bẹ́ẹ̀ tí wọ́n pa. Alpha, báwo ló ṣe jẹ́? Àwọn wo ló wá present ọ̀gá ní?
Company wo ló gbélé wa?
Ẹ wò, company kankan ò present gift fọ́gà rárá o.
Ta ló wá gbé kinní ńlá yìí débi báyìí?
Èmi ni o. Mo rò wípé lẹ́yìn surprise tá a sọ pé a fẹ́ ṣe fọ́gà, ó yẹ kí n tún fún ọ̀gá ní gift ńlá kan tó jẹ́ wípé ọ̀gá kan máa rí, inú wọn máa dùn.
Ẹ ní sùúrù. Nígbà tó sọ fún gbogbo wa pé ká dáwó, ká má ṣe individual presentation, ká ṣàkún wọn jọ, ká dáwó, ká jọ ra gift ẹyọ kan. Ìwọ wá lọ sílé, ó wá lọ rò, ó wá lọ rò, ó wá lọ gbé nǹkan ńlá báyìí, ó gbé wá sọ́fíìsì.
Ó ò ní kí n panu dé ni. Bó ṣe bí nǹkan tó sọ fún wa lọ́jọ́ yẹn ni wípé o ò ní ṣíṣì lọ́wọ́, tó fi jẹ́ pé mi ni mo yá ẹ lówó. Báwo ló ṣe wá rí owó tó fi ra gift, adúrú gift yìí?
Ṣòwò ká ló wà lọ́wọ́ mi. Ó yẹ kí n máa kọ́ tó ju eléyìí lọ, ṣùgbọ́n ìwọ̀nba owó tó fún mi lọ́jọ́ yẹn, òun ni mo fi owó kù tí mo fi ra ẹ̀.
Mo
Wèrè ni girl yìí.
Wípé tówó yẹn bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ, nǹkan tó tún jù báyìí lọ ló máa rà wá.
Ẹ ọ̀gá náà sí mi náà.
Wọ́n snitch ayé àtọ̀run ni ẹ, ò kì í ṣe èèyàn papalagi ni ẹ. Ó fẹ́ mi pé òun lówó lọ́wọ́, mo dẹ̀ mú owó tó kù lọ́wọ́ nínú àkáǹtì, mo transfer ẹ̀ fún ẹ. Ó wá lọ gbé adúrú nǹkan báyìí, ó lọ gbé fọ́gàá.
Ọ̀gá ò jẹ́ bẹ́ẹ̀ ni, ò jẹ́ bẹ́ẹ̀ sí mi ni.
Ah, inú jìn.
Abẹ́wà gbà mí ni. Péjú, Péjú, ọmọ yẹn green snake under green grass ni. Ṣebí jọ́ kìíní àná mo pè yín méjèèjì, mo sọ fún yín, mo ní Péjú ń fẹ́ ọ̀gá, ẹni rọ́ ni pápá pọn, kò lè fẹ́ ọ̀gá, kò lè ṣe kíní kan kíní kan, ẹni mi lèmi fẹ́ fi Péjú. Ìwọ dẹ̀ mọ̀ pé Péjú ò ń ṣe taste mi, kí mo fẹ́ fi Péjú ṣe? Tó Péjú tó dàbí ẹrù lè nǹkan tá à gbọdọ̀ sọ yẹn, ẹni ẹ mi fọ́ fún Péjú ni, èmi ṣe kíní kan fún Péjú ni, ṣe bóun nìyẹn. Àwa jókòó ń bí báyìí, a plan nǹkan, Péjú jẹ́ lọ sí ẹ̀yìn, ó jẹ́ lọ gbé bigger plan wá. Ṣé ti rí pé Péjú ń ṣe èèyàn téèyàn máa bá ní? Ah, nágbára o, ah, Péjú.
Wo wo wo, èmi ò máa tiẹ̀ wá surprised. Irú àwọn ọmọ yẹn bó ṣe máa ṣe nú ẹnu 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 ẹnu, nǹkan tó wà nù wọn, nǹkan tó wà nù wọn ó ju ejò lọ. Ah, ah. How now? Ṣé bí gbogbo àjọ jókòó síbí báyìí ni? Àdìjọ ń sọ nǹkan tá a máa ṣe next thing, ó dẹ̀ lọ sẹ́yìn. But ah, no, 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 no. She fall my hand.
Ah, sórí tó bá ní orúkọ mi tó ju ọ̀dàlẹ̀ lọ, kéèyàn máa pè Péjú, máa pè, because ọ̀dàlẹ̀ ni. Gbogbo wa lájọ jókòó, wọn náà ló sọ pé ká ṣe surprise, àbí? Òun ló jíjà wa náà pé ká ṣe surprise fún ọ̀gá pé ẹ kò ó mọ̀ gbogbo wa àti ẹ̀ ń rò pé bóyá ká mú nǹkan lọ kélé mú, ó dẹ̀ ní pé rárá o, pé ká gbé nǹkan tó máa jọjú, kò yẹ pé so inú ọ̀gá lè dùn. Àṣẹ pé ṣọ́ọ̀mù nǹkan tó bí mi nínú jù, owó tó dá èmi tí mo yà rèé, èmi kìíní ni mo yà tó sọ pé òun broke ni. Báwo ẹni tó broke, ibo ló ti rówó ra gift ńlá yẹn fọ́gà? Ibo ló ti rówó ra? Ọ̀dàlẹ̀ burúkú lọmọ yẹn.
Bẹ́ẹ̀ méjèèjì lẹ̀ gbọ́ sí mi lẹ́nu. I hate her with passion.
Ah, you don't use that word hate. That's a big word. Instead of máa fi lo hate, why not use pé ah, mo dislike ẹ o? I hate ah, no, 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 kò dáa na.
Lọ́jà rẹ, kí ló fi yàtọ̀ sára wọn? Kí ló fi yàtọ̀ sí ara? Àti pé tó bá pè lọ́dàlẹ̀, ṣé kò ń ṣọ̀dàlẹ̀ ni? Wọ́n bí àti pé tó bá sọ pé òun hate ẹ̀.
Ṣé kò wá kéèyàn hate ẹ̀ ni? Ìka ní ọ̀dà èmi gan hate ẹ̀. Bó dẹ̀ ṣe wà ní mo máa pè ráìdè wé owó tèmi tó jẹ́ èmi tó fi ra gift fọ́gà, mo máa gbà lẹ́ni. Irú òṣìwò nìyẹn?
Èmi ò tẹ̀ ní kó má gbà.
Ó play wá nìyẹn náà.
Ṣe tẹ̀ rí nǹkan tó tiẹ̀ dùn èmi, èmi ti ní mind tèmi, mo ti ní nǹkan tí mo fẹ́ rà fọ́gà. Ṣé gbogbo àtijọ́ ń sọ individually o, ẹ̀mí máa relé máa re, kó bá ti jẹ́ kí n ra nǹkan tó wù èmi náà kí n ra fọ́gà. Ó dẹ̀ lọ, ó dẹ̀ ní àánú o, ẹ jẹ́ ká ṣe collabo o, ká ṣàkó wọn jọ o. Àṣé ó ní bigger picture. Ah, ó dùn mí o, ìpẹ́ mi o, ìpẹ́ mi o.
Àmọ́ orí wọn kò ṣe ní màní. Kò sí nǹkan tí èèyàn kan lè bá mi sọ pé ọmọ yẹn ò fọ́gà, ó ń fọ́gà, ó wá fẹ́ fọ́gà ní pákéjì tó ju tiwa lọ ni. Torí ẹ̀ ní bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Á bá mi bẹ̀, èmi máa gba owó mi, máa fomi ṣàn lọ́wọ́ bó ṣe wà yẹn.
Kó o tó pè kó o tó sìn lówó, ẹ̀yin méjèèjì ẹ wá máa lọ.
Kí ló ṣẹlẹ̀?
Ní sùúrù, ibi ìgbà wo náà la dé bíbá tó ti ń lé wa lọ, ó ti ẹ̀ rè mí.
Sẹ́yìn lẹ́yìn bá mi sanwó lé ní mo ní kẹ́ wá máa lọ, ẹ wá máa lọ jàre. Jọ́kì náà tí mò ń sọ̀rọ̀ péjú fún yín ṣe bẹ́ẹ̀ ni kò rí bẹ́ẹ̀ ni, ẹ wá máa lọ.
Kò sí wàhálà nǹkan ó ṣe yìí.
Ẹ̀yin lẹ́dẹ̀ wàá rò bẹ́ẹ̀ o. Nǹkan tí ò yé yín ó pọ̀ ju eléyìí tó yé yín lọ. Èmi kò fi ṣe surprise fọ́gà lásán ni.
I see, surprise. Wípé ìtawà ṣe yẹn ó ti kéré jù. Ìwọ wá gbé big surprise, ìwọ wá gbé wá lọ fọ́gà. Ah ah, well done.
Ìwọ ìṣó tẹ̀rí, ìwọ ọkùnrin dọ̀tí gan.
Ẹ wò yóò tẹ ẹ̀pìn mi báyìí. Ó ṣe surprise o, kò ṣe surprise o, kó ṣàlọ́ wówó jáde. Ó gbọ́dọ̀ sanwó aṣọ party yẹn, àbó ò fẹ́ lọ party ni? Ó máa wówó ni mẹ́, ATM ẹ̀ tó kán á lọ tún ṣe, á wówó jáde.
Ọlọ́run á pèsè.
Sọ fún ATM ẹ̀.
Ẹ̀yin náà ti rí bẹ́mi náà ṣe rí, òun lẹ́yìn náà rí yẹn. Bẹ́ẹ̀ ni, ṣebí gbogbo wa la mọ̀ pé even àtọ̀ tí formation kankan bá fẹ́ jáde nínú ọ́fíìsì, àtọ̀dọ̀ tèmi ló yẹ kó ti jáde wá. Ó ṣe wá jẹ́ pé ọwọ́ Péjú ní information ti jáde síta. Dájúdájú àwa lọ dá dúró ń bíṣẹ́, wọn ò dá Péjú dúró ń bíṣẹ́ nìyí.
Ṣé tí wàá mú nǹkan tí ò tiẹ̀ wáyé mi ní gbogbo kìíní? Ṣebí sickness lásán lọ̀gá sick. Ẹ wá ní sack letter tó wá ń fún gbogbo wa. Ibi èdè ti fà wá sílẹ̀ káwa máa ṣiṣẹ́ lọ ní ọ́fíìsì o. Ẹ̀yin tẹ̀dẹ̀ sick, ẹ̀dẹ̀ máa gbéra yín káàkiri, bóyá kẹ́ lọ sọ́spítà ní àbí kẹ́ lọ wá nǹkan kan ṣe sára yín. Tẹ́ bá dẹ̀ tí ara yín bá dẹ̀ tí ẹ̀ dẹ̀ padà wá bá wa lọ́fíìsì tá à ń ṣiṣẹ́. Ẹ̀ dẹ̀ fi wá sílẹ̀. Ẹ wá ní káwa máa dá gbogbo wa dúró. Ọ̀dẹ̀ sì ní nǹkan téèyàn fẹ́ ṣe báyìí.
Ah, láyé mi, ẹ wo èmi gangan nìyà jẹ. Ah, èmi gangan nìyà jẹ, Ọlọ́run ọba. Ah, lémi tó jẹ́ wípé ẹ wo ọ̀la táwọn èèyàn gangan ni mo fẹ́ dájọ́. Ọ̀la ni máa dájọ́, báwo ni mo ṣe fẹ́ ṣe? Ah, abo lórí burúkú lẹni tó lagi mọ́gà lórí ni. Wàláì tàláì kò ní dá fún gbogbo àwọn tó mọ̀ ń pa bọ́n ṣe lagi mọ́gà.
Àṣẹ má ṣe mi mọ̀, àpòyí tó ṣe yẹn àrò àrò mọ́.
Tó bá tiẹ̀ máa sáàkì wá ṣe bóyá kán jẹ́ kọ́lá adé ká gbowó oṣù ó ní ní gbogbo ẹ̀ ti lọ́pọ̀ mọ́ra wọn. Kí ni mo fẹ́ ṣe báyìí? Olórí burúkú dẹ̀ ní Káyọ̀dé, téèyàn bá fún lówó àjọ báyìí, wàláì ó lè fọlọ́pàá gbéyàn. Ẹ wo bí ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ìyẹn, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, bọ̀ ṣáàjọ ṣé mo lè rí owó àjọ ọ̀la lọ́wọ́ ẹ̀ máa dá padà fún un.
Ẹ yàrá máa ní kémi ya ẹ lówó, ṣèbí lẹ́yìn iṣẹ́ tájọ́ ń ṣe, èmi níṣẹ́ mi tèmi ń ṣe inú ilé.
Ẹ afa, ṣé mo lè rí lọ́wọ́ ẹ̀? Máa fún ẹ padà.
Owó kíni?
Owó àjọ.
Ṣé ètò ti gbà bí ètò ṣe fi dà?
Ṣáà fẹ́ dájọ́ lọ́la.
Mo ṣàrí pé èmi náà ronú tèmi. Aṣọ tí mo fẹ́ ra, àwọn aṣọ patí tó wà níwájú mi náà lèmi náà ń ro, kò sówó tí mo fẹ́ fi rà jọ nítorí Ọlọ́run, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Mo gbé mo dáràn, ọgbọ́n mo fẹ́ dá sí báyìí. Lórí burúkú màlẹ́ tó lagi mọ́gà lórí o.
Ìyàwó mi, ìwọ ni kò take care. Ṣó ti gbọ́? Kò sẹ́nibọ̀dì tó tún lè wàásù fún ẹ, àfi kó wàásù fúnra ẹ. Ẹkún tó ń sun yìí ti pọ̀ jù. Wo, ṣé kí n sọ tó ń jò tọrọ fún ẹ? Kì í ṣèwọ nìkan ṣoṣo lọ̀kan làwọn dá lóró o, gbogbo wa ni o, because àwa tá a jẹ́ ọ̀rẹ́ ẹ̀ gan, ọ̀kan làwọn ò sọ fún wa wípé òun máa tètè lọ báyìí. Ó dé wó tọ́mọ ẹ, kí ló tó ń ṣe báyìí? Ó ti pọ̀ jù náà. Jọ, torí Ọlọ́run, torí Ọlọ́run, take it easy.
Sórí gbogbo nǹkan tí wọ́n sọ fún ẹ, mo fẹ́ kó gbọ́ ọ.
Wọ́n mọ kékeré yìí náà. Nígbà tí wọ́n bá ń ṣe báyìí, kí ló fẹ́ kó mọ yìí ṣe? You have to be firm. Kó dúró, kó dúró fọ́mọ yìí. Wo tó bá sunkún láti sìn yìí títí dọ̀la, kò lè jí ọkọ ẹ̀ náà. So put yourself together. Jọ̀ọ́, nǹkan tá a máa ṣe báyìí ni pé ká gbà fọlọ́run o. Ọ̀rẹ́ mi, wojú mi, wàá gbà fún Ọlọ́run ni.
Kí gbà fún Ọlọ́run? Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọkọ láwọn? Mi ni wọ́n kọ́ mi mọ́.
A ní sùúrù náà. Ẹkún tó ń sùn yìí ti pọ̀ jù. Má fẹ́ kó ṣe rẹ léṣe. Ọmọbìnrin yìí, má fẹ́ kó ṣe rẹ léṣe. Take it easy now.
Ọmọ yìí wò.
Ẹ̀hẹ́n, báwo ni o?
Bí mo ṣe gbọ́ náà ni mo ṣe ń bọ̀. Ẹgbẹ́ báwo ló ṣe ṣẹlẹ̀ gangan? Kí ló pa ọ̀gá gangan gangan? Kí ló pa owó?
Ah ah! Hey! Wọ́n hey! Wọ́n wọ́n! Ah! Hey! Wọ́n máa ṣe léṣe! Wọ́n máa pààyàn! Hey! Madam! Mo yẹ kí n tún máa ṣe léyìí náà.
Babe, kí ló ṣẹlẹ̀? Kí ló ń rò? Ṣé o ò gbóhùn ẹsẹ̀ mi pé mò ń bọ̀ lẹ́yìn ẹ̀ ni?
No, mi ò mọ̀ pé ò ń bọ̀. Má bínú. Ṣé wàá okay?
Ìwọ ló yẹ kí n béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé wàá okay náà. Kí ló ṣe ẹ́? Kí ló ń rò?
Má jẹ́ kí n parọ́ fún inú mi ò dùn.
Kí ló fà á?
Ọ̀rọ̀ ọ̀gá mi ni. Gbogbo ibi tá à ń gbé wọn lọ, ilé ìtọ́ ẹ̀kan fi rí solution, wọn ò rí nǹkan kan ṣe sí i. Ọ̀gá mi ṣe wà nílé tí wọn ò lè lọ bí iṣẹ́, wèmí náà fúnra mi sìn. Mo wà nílé, mi ò lọ síbì kankan. Inú mi ò dùn sí rárá, inú mi ò dùn.
Kí náà sọ pé ó ṣe wọ́n gangan? Ṣé wọn ò gbé wọn jáde ni?
Àti gbé wọn jáde. Kò wọ́n ká mọ̀ nǹkan tó ń ṣe wọn gangan. Kókó nǹkan tó ń ṣe ọ̀gá mi, àmọ́.
Mo try láti control anger mi ní dọ̀. Because tèmi bá ti ní parọ́ fún ẹ, ọ̀rọ̀ ọ̀gá ẹ̀ ó ti ń affect inú ilé mi. Yes, this is not my wife. Ìwọ tí mo mọ̀ tẹ́lẹ̀ kó wà kitchen kó gbúrò ẹsẹ̀ mi wá tí máa sọ̀rọ̀. Talking of pé wà lórí ìdúró ẹ̀, mo dẹ̀ ń rìn bọ̀, mo fi wà lẹ́yìn ẹ̀, o mọ̀ pé mò ń bọ̀. Ìrònú ò jẹ́ kó concentrate mọ́nú ilé, all because ọ̀gá is sick. I'm not saying bára ọ̀gá ò ṣe yá ó dùn nú mi o, because èèyàn lèmi náà, but kò yẹ kí tiẹ̀ máa affect inú ilé mi náà. Ok, o fẹ́ kí nǹkan ti bàjẹ́ kára ọ̀gá ẹ̀ tó yá? Àbí tó bá jẹ́ pé wọ́n ló sick, ṣé ọ̀gá ẹ̀ ò ní jẹun àbí wọn ò ní sùn?
Baby, inú mi ò dùn, inú mi ò kàn dùn. Ṣé àtẹ̀ fi mí lẹ̀ for now?
I understand. Ara ẹ̀ náà nìyẹn. Ìwọ náà gbọ́ nǹkan tó sọ jáde ńsìn. No, gbọ́ jáde lẹ́nu ẹ̀ kó jẹ́ pé mi fúnra ara mi ni mo sọ pé ok o, for now fi mí lẹ̀, má bá mi sọ̀rọ̀. Báwo ló máa feel? Ok, torí ọ̀gá ẹ̀ kí n fi ẹ́ lẹ̀. Ṣé o máa kúkú wọlé kó lọ kẹ́rù ẹ̀ kó lọ sọ́dọ̀ ọ̀gá ẹ̀ kó lọ wà ń bẹ̀ kí n kúkú fi ẹ́ lẹ̀ for now?
Baby, kí ló tó ń sọ̀rọ̀ báyìí?
Ìtumọ̀ nǹkan tó ń sọ nìyẹn náà. Ṣé o rántí àtìgbà tí mo ti sọ fún ẹ pé mo fẹ́ rí ẹ, mo wà nulẹ̀ mà ní? So wà ń bí òun ronú.
Má bínú ọkọ mi, mo gbàgbé ni. Màá wá bá ẹ.
Wàá bá mi lókè.
Baby, mo máa wá bá ẹ, ó ṣọ̀sán gan-an, màá wá bá ẹ.
Ó ṣọ̀sán gan.
Àbí náà ọ̀sán la wà, ó náà ṣàrẹ̀.
Ẹ ṣó mọ nǹkan tí mo fẹ́ rí ẹ fún tó ti ń sọ pé ó ṣọ̀sán gan?
Ah.
Ẹ nà ó.
Ok. Nǹkan tó bá fẹ́ bá mi sọ lókè, bá mi sọ níbi.
Àìrá. Ọ̀rọ̀ alẹ́ wọn ń sọ ní àárọ̀. Ọ̀rọ̀ tó bá jọ́rọ̀ òru kò sẹ́ni kankan tó lè fọ̀sán sọ. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ọ̀rọ̀ bedroom ní, so bedroom lèmi àti ẹ ti fẹ́ sọ.
Ọ̀rẹ́ ti yé mi náà. Tó ti ń dárúkọ òkè, òkè, mo mọ̀ pé nǹkan fẹ́ lọ lókè. Ẹ̀ máa wá bá ẹ.
Má wàá bá mi, jẹ́ ká jọ máa lọ.
Baby, máa bá ẹ lókè.
Bá mi lókè ń sìn gbà yẹn.
Omi yẹn tó tọ́.
Ó ṣe kí ni?
Ẹ ló mọ ọ̀sán kankan.
Ah, ok. Mo ń dúró díẹ̀ o, mo ti ń bọ́ṣọ rẹ̀ díẹ̀ o, kò sí àyè kíní kan.
Ẹ má ṣe gbé kiri, kẹ mọ́ bá túlé, kẹ mọ́ bá dá lérú, kẹ má bá fi kóró sílé tó
Ló tún wá dé gbogbo eré àgbà yìí.
Mo ló ń tẹ́ bá rí ṣóun ní kẹsàn.
Ẹ ló ṣẹ̀sán.
Mo ló ń tó bá dá yín lójú.
Ọlọ́run má jẹ́ kó mọ báyìí ẹ jẹ́ kó mọ pa ẹ́ dànù. Ah, wo èmi tí wàá ń jọ́sọ̀ járe tó ní kí n dúró sí o, mo ti débẹ̀ o. Ah, mi ò bẹ́ anybody níbí o. Wo wọ́n ló mọ̀ oníranù. Àdúgbò yìí.
Ṣùgbọ́n ìwà yíyẹ ẹgbà ẹ̀kan kí la ó ṣe sí àfi kélé dùn máa.
Gbádébọ̀. Gbádébọ̀ ló ń fi fóònù dà mí láàmú yìí.
Ọ̀rọ̀ ẹ àfi sùúrù, ọ̀rọ̀ ẹ ó ní ká mójútó. Dúró, kí ni nǹkan tó tún wá dàdúgbò yìí? Kí ni gangan? Kí ló ṣẹlẹ̀? Kí ló ń wá kiri?
Gbádébọ̀, farabalẹ̀. Ṣé o rí bí mo ṣe wà yìí? Gbogbo àwọn ibi tí òun wò yìí, bí wọ́n ṣe rí yìí, gbogbo àwọn hòtẹ́ẹ̀ tó wà ńbẹ̀ pátá, kò sí ìtí mi ò mọ̀. Tó bá ń gbọ́ mo sá fún ẹ tó.
Mo sá fún ẹ tó.
Mo sá fún ẹ tó. Ẹ̀hẹ́n, irú àwọn àdúgbò yìí ló ń pè bẹ́ẹ̀. Ṣé orí ìgbà tó pè mí yẹn, mo mọ̀ ọ́ mọ̀ má jẹ́ kó wá síbi tí mo wà ní o.
Nítorí kí ni?
Ẹ̀hẹ́n, torí ọmọ tí ó wà pẹ̀lú mi ńbẹ̀ yẹn, èmi ìfẹ́ situation tí wàá débẹ̀ tí wàá sọ pé o mọ ọmọ yẹn rí. Ni mo ṣe rò pé jẹ́ kí n jáde.
Yẹn tí mo mọ̀ tí mo dẹ̀ wá lọ ń pariwo.
Gbàdébọ̀ kúrò lórí yẹn jàre.
Èmi ti gbọ́ ẹ wo tí ẹ fi gbogbo yẹn lẹ̀ o.
Ok.
Ẹ òótọ́ ọ̀rọ̀ ní ká máa sọ wọn. Ọ̀rọ̀ kan láwọn ọmọ títorí ẹ̀ ń fi fóònù lé ẹ kiri o. Kí la fẹ́ ṣe lórí ọ̀rọ̀ kan láwọn? Nǹkan kékeré la rò pé kíní ìwọ bóyá dín ńlá mọ́ wa lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kò lè lọ bíṣẹ́, kò lè ṣe anything, kò lè ṣe anything mọ́. Àwa gan àlè gbádùn ẹ̀. Ah, kí ni kò tó rò pa lè ṣe sí báyìí?
Ó ṣe sórí ọ̀rọ̀ yẹn simple gan. Àwa ò láwa ò gbégbèsè lórí n tó ṣẹlẹ̀ sọ́kàn láwọn pọ̀tọ́kọ́ làwọn jẹ́ kó yé wa wípé n tóun ní bìlífù nínú ẹ̀, ó ní mẹ́díkà ni. Kí wàá lóru pa fẹ́ ṣe sí yẹn? Alára sọ wípé ara ò ro òun, olókù àìsùn, okú àìwo. Kí ni tiwa? Ìwọ̀n bá ń tá ọba lè ṣe la máa ṣe náà.
O fẹ́ gbọ́ ọ̀rẹ́ sórí ẹni tó bá wà nínú ìṣòro, ẹni tó bá wà ní dùbúlẹ̀ àìsàn bẹ́ẹ̀ yẹn, táyé bá dè mọ́lẹ̀, wọ́n á di etí ẹ̀ mọ́. Wọ́n ti di etí ọ̀rẹ́ wa. Àwa la máa mọ̀ báyìí máa bá tú etí yẹn. Nǹkan tó yẹ ń sọ pé mẹ́díkà mẹ́díkà, wọn ò fẹ́ jẹ́ kó rí solution sí nǹkan tó ṣẹlẹ̀ ni. Àwa la máa jẹ́ kó mọ̀ pé ọgbẹ́ni kò rí bẹ́ẹ̀. Ibi táwa bá lè lọ fún gbogbo wọn, tá a bá lè bàfà ká bàfà ká jàǹjà fún, tí ara ẹ̀ bá yá tán, àwa náà máa gba glory yẹn pa àfilẹ̀.
Ṣé kìí ṣe pé nǹkan míì wà lórí ọ̀rọ̀ ìṣá?
Bí ti báwo?
Because èmi ò understand ẹ o. Gbogbo ìgbésẹ̀ tí àwa náà ń gbìyànjú àti gbé, ọ̀rẹ́ wa sọ wípé ká má gbé e jọ. Ṣé o rò wípé tá a bá gbé ìgbésẹ̀ yẹn, tí nǹkan míì bá lọ ṣẹlẹ̀, ṣé o rò pé wọ́n ní blame wa wípé iṣẹ́ tí wọ́n ò rán wa là ń jẹ́?
Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ìwọ ló ń wò pé nǹkan tó sọ ló fẹ́ tẹ̀lé. Ah, tá bá lọ ṣe lọ́tọ̀ọ̀tọ̀, tá bá lọ bá lọ́tọ̀ọ̀tọ̀, tá lọ ṣàdúrà lọ́tọ̀ọ̀tọ̀ sẹ́ni wíà ibi tó bá rí, tá bá lọ tí solution bá dé, wọ́n á mọ̀ pàwọn gan try ọ̀kẹ́ ẹnìkan bá bí wọ́n á sì pé ìgbésẹ̀ wọn la gbé. Ah, mẹ́díkà tó ń pariwo láti ìjọ yìí náà, ó dà ìbò ló bá dé. Ẹ ó ń fẹ̀ sí, ó ń kẹ̀ sí, kò lè dìde.
Ó dà, mo reason sí gbogbo nǹkan tó ń sọ, àlàyé ẹ̀ dẹ̀ yé mi. Èmi náà á gbé ìgbésẹ̀ kan, màá make sure wípé mo dé ọ̀dọ̀ ọ̀rẹ́ wa ọ̀kan láwọn, màá wá jẹ́ kí ó yé, màá jẹ́ kó mọ ìyàtọ̀ láàárín medical àti ká tẹ̀sẹ̀ lébọ̀. Ṣé you understand? Gbogbo àná la jọ mọ̀ wípé tẹ̀sẹ̀ lébọ̀ tá à ń sọ nípa ìbílẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
So èmi á jẹ́ kó yé. Àmọ́ òótọ́ kan tí màá sọ fún ẹ ni wípé tí n bá ti sọ wípé báyìí lọ́rọ̀ yẹn ṣe rí, báyìí ni kó jẹ́ ká ṣe rìn, báyìí ni kó jẹ́ ká jẹ́ gbégbèsè lórí ẹ̀, tó bá sọ pé kò need, èmi náà ò ní dá sí mọ́.
Èmi rò pa máa tán ni. Ó mọ̀ kí tẹ̀sẹ̀ ilé ìbọ̀ tó sọ yẹn, ó pín sọ́nà tó pọ̀. Christian ni nà kó bá wa pásítọ̀ ẹ̀ sọ̀rọ̀, àwọn prophet yẹn náà máa rí ni wọ́n máa rí. Wọ́n á rí bóde jáfa kọlà, àwọn náà máa lọ bá lẹ́yìn, a máa tán ni. Christian ni, láti bẹ̀ láti máa ti gbogbo ẹ̀bọ̀ lára kárẹ̀ yá ni títí wa bẹ́ẹ̀ mi ṣe mọ̀ nìyẹn.
Ó dà, mo ti gbọ́, kò sí problem.
Alpha, ṣé kí n tẹ̀lé débẹ̀? Ògbẹ́ tiẹ̀ ń gbẹ mí àbí kí ló fi kàn mú go kan.
Kò tẹ̀lé mi débi tí mo wà.
Èmi náà ṣáà mọ̀ pé àní tèmi náà bá sáré gbé máa, ọ̀rẹ́ mi o, ó ti gbọ́ ọmọ kan wá síbẹ̀ yẹn o, àti ẹ̀wà àmà lè tún wá sọ pé bí dúdú ni àbí pupa àbí gíga àbí sọ́ra, so màá lè mọ̀ náà.
Kò sí problem. Tó bá ti wọ mọ́tò ẹ nísìn, ìwọ gba báyìí, tó bá máa fi yí báyìí, wàá pàdé mi bẹ́ẹ̀, torí ọmọ yẹn ń pè mí, mi kàn Gbé kọ̀lẹ́ ni kò yẹ.
Ṣìnà ti bá yé ẹ jẹ́.
Wàá mọ ibi tí.
Ṣìnà ti fọ́ ẹ lórí.
Ó ṣe jọ ọmọ yẹn ti ń ó ti ń ó ti ń pè mí.
mú Ọlọ́run á ṣàánú ẹ o. Ọlọ́run á jẹ́ kó lọ gbé ọmọ àmì ìjọ kan, wọ́n á fẹ́ lù ẹ̀ pa.
Nǹkan wọn lóminú ọ̀rọ̀ wa ó lè mọ́ ń banú wọn jẹ́, àfi kó rí wa ó kó wa yọ.
Ṣóńṣó lẹ́nu abẹ́rẹ́, abẹ́rẹ́ ń gún ni lẹ́nu ẹ̀yìn ìyàmí ọ̀ṣà ìmọ̀fì ayọ̀ ṣẹ̀ṣẹ̀. Bí gúnugún ayé bá balẹ̀, wọ́n á máa dojú. Àkàlàmàgbò ayé bá balẹ̀, wọ́n á máa jẹ̀dọ̀ ènìyàn. Bólúkèrè sí eyín bá balẹ̀, ìfún akọni ní jẹ́. Késekése ní rẹ̀yìn ayé o. Igi ìgbàlẹ̀ ní yẹ́yìn atọ́kùn ẹ̀. Ayẹ́rẹ́ báyìí ní rẹ̀yìn olóko. Ifá ló rẹ́yìn ẹni tó tẹ̀. Wúlúwúlú mọ ẹyẹ wùlú mọ ẹyẹ ìyẹ̀yìn níbẹ̀ lẹ́sẹ̀ àgbò onígbà aṣọ ní fìrẹ́gbẹ̀ jẹun. Adé afọ ẹ̀wí ayé tó kù fẹ́ gbọ̀rún ẹ̀wí ayé là pawọ́ ẹ̀gbọ̀rún là kọ̀rún mi là. Ayé pàtíkò là gbóhùn ẹja ìfàyàfàlà mọ̀ ní ìlú. Bí iná bá jó lóko ìwọ̀n màjàlá ní délé ròyìn.
Ẹ ǹlẹ́ o. Inú ìnira ńlá larákùnrin wa. Ayé ló ń bá a fínra o. Bẹ́ẹ̀ ni. Ayé anọmọnọyé, anàgbàlagbà tára pìrì. Ayé tí ń nọmọ tí ń nà ìyá ẹ̀ mọ́ tí ó sì sẹ́ni tí ó gbà lọ́wọ́ ẹ̀. Àmọ́ bọ́ ọ̀rọ̀ bá ti wá rí báyìí, torí pé látijọ́ tí aláyé ti dáyé, tẹ́rìgì ọ̀run ti ń sẹ̀, tóòrùn ti ń ràn tó ń kàtà ní gbọ̀ngbọ̀ngbọ̀n. Bọ́rọ̀ bá rí báyìí, ẹbọ là fi káàdì ẹ o. Ẹbọ lẹ́gbẹ̀ẹ́.
Kí wá ní nǹkan ẹbọ?
Ẹ̀yìn yóò ná wa ní màálù odidi kan dúdú bọ̀lọ̀jọ̀. Ẹ àti Tẹ́ ẹ bá ti wá wá màálù yìí wá, ẹ wá fi 200,000 lé lórí.
Ṣe problem. 200K.
Òun láà fi ṣe àwọn ètùtù pẹ́pẹ́ẹ̀pẹ́ kankan tó kù lórí ẹ̀.
Mo lè sort fún yín. I can sort for it.
Ẹ dákun sá, ṣebí tá bá ti kó àwọn nǹkan ẹbọ yìí wá, ṣebí ara ọ̀rẹ́ wa yìí ara ẹ̀ máa yá dáadáa?
Tẹ́yìn bá ti ní ìgbàgbọ́ nípa rẹ̀ máa yá, ara ẹ̀ ó yá.
Bẹ́ẹ̀ ni sà, a nígbàgbọ́.
Omi gbọ́nà ìwà pẹ́ lẹ́nu ọwọ́ kì í pẹ́ sà kìkì.
Ẹ ẹ aha ni pé a máa try àti sort owó yẹn sìn.
But sà, ṣé ọ̀rọ̀ màálù tẹ́ sọ yẹn sà, ṣé a máa kó owó màálù wá ni àbí a máa ra màálù wá síbí?
Ẹ̀yin tó bá yẹ pé ẹ fẹ́ ṣe owó màálù náà ni, ẹ ṣe mọ́ 200,000 tèmi béèrè gangan.
Ok.
Ó dà, kò burú sà.
Ẹ jẹ́ ká lọ sort fowó yẹn, a lè kó wá fún yín.
Ṣé ẹ máa gbé lọ báyìí àbí kó wà níbí?
Ẹ jẹ́ kó wà.
Kó wà bí ló dà.
Ẹ kó wà bí kakọ̀
Ó dà, kò sí wàhálà, ẹ má wàá pẹ́ o.
Àní ẹ ṣé.
Ibà ooo, ibà! Ibà tí wáyé ọjọ́ o, ibà tí wọ̀ oòrùn, ìbà gúúsù, ìbà àríwá, ìbà olúbíkí o, ẹ jẹ́ kí bàmí ó ṣẹ o. Àdáṣe ní wúmọ́ ìbà kan ò gbọ́dọ̀ wúmọ́. Ètùtù mi rèé, ẹ wá bá mi jẹ́. Ẹbọ mi rèé, ẹ wá bá mi jẹ́. Ewúrẹ́ mi fojú kodò ó ti dí, ẹ wá bá mi jẹ́. Ọ̀bọ̀ ò ṣe pààrà jákùn, ẹ wá bá mi jẹ́. Díbá fún Ọ̀rúnmìlà tí bàbá ń ṣàwó lọ sótùfẹ̀, á fún wọn ní wọ́n jẹ́. Ìwọ wọn kàṣà ìsùnmọ́ wọn lápò o, ìwọ wọn kàṣà ìsùnmọ́ wọn lápò. Ọ̀rúnmìlà o, ìwọ wọn kàṣà ìsùnmọ́ wọn lápò. Bẹ̀m̀bẹ́ tó bá kọ gidi ayaba ní fi jójó. Dífá fún àdàbọ̀ tó ń tọ̀run bọ̀ wá sílé ayé. Wọ́n ní tó bá délé ayé tó kó rúbọ ó gbọ́ rírú ẹbọ ó rú. Irú ẹbọ ní gbé ní àìwú ẹbọ kan kì í gbé èèyàn. Ǹjẹ́ tá a bá wúlé wúrẹ́ ẹjẹ́ ó fi àdàbọ̀ ẹjẹ́ kẹ́bọ̀ ó dà. Bá a bá wú lágùntàn ẹjẹ́ kó fi àdàbọ̀ ẹjẹ́ kẹ́bọ̀ ó dà. Kí lẹbọ ti dà ní awo? Àdàpọ̀ àdàpọ̀ ńlẹbọ ti dà ní awo. Nítorí ọ̀kan láwọn ni mo ṣe gbẹ́bọ ìwá o. Kọkàn láwọn òye kó mọ̀ kú. Nítorí togbótogbó ní tẹ́dán, àgbórá kòrò báyìí ní tìgbín. Ara kì í nìgbín ló tún fẹ́, ara ò gbọ́dọ̀ lọ̀kan làwọn o. Kó yẹ pérégedé, kó yẹ pérégedé, kó yẹ pérégedé. Ẹ̀yin tó nílé ayé o, ẹ wá gbà yìí sójú ọwọ́ o, ẹ gbà síkà wáṣẹ̀, ẹ gbà síbi tójú wọn rere tí mọ́ wá o.
Èèwọ̀! Ẹ̀yin òṣè bàbá mi o, ẹ̀yin akáká nìka òkòkò nìka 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 jà yé torí wojú wa wọ ọ̀sán òbúrú táwọn ọmọ ìyá wọ òru. Mo ti rú talára falára kí n tó jáde ńlé o, má jẹ́ òun mi o. Mo ti rú tajèrò fájèrò kí n tó bóde ńlé, ẹ má jẹ́ léyìí òun mi o. Yé ara pápá ńlá àbẹ́tù, ibi gìjà ńlá àbẹ́kù, ibi gìlọ̀gìlọ̀ ńlá àbákòókò, ara fígbà ń tiré fẹ́ ìta gbangba là bí wí ajílẹ̀ kege. Ọ òjòjò níṣòwò kówó má lè nàjà kókó kó lárọ tá lé o. Kọ́rọ̀ mi pẹ̀sẹ̀, kọ́rọ̀ mi pẹ̀sẹ̀. Àìgbókú ọkọ́, àìgbókú ilẹ̀, àfi kó gbó. Èèwọ̀, a kì í bá gbé níbi tó ti ń pẹ̀yẹ tiẹ̀ láró, a kì í bá lùkò níbi tó ti ń pẹ̀yẹ tiẹ̀ lóṣù, ẹnìkan kì í bá lékelèké níbi tó ti ń pẹ̀yẹ tiẹ̀ lẹ́kùn. Ilẹ̀ ilé mi o, ẹ pàdé mi lọ́nà.
Kí ló dé tó yọ̀rọ̀ láàyò? Baby, yeah. Ṣọ́ láàrin ajé nímú ní pẹ̀kọ́rọ́. Ó jọ gàtẹ́, ó jọ gàtẹ́.
Ah, bàbá o, ẹ ṣé gan ni sà, ẹ ṣe kú tọ́jú wa o. Mo ní kí wá béèrè pé báwo dẹ̀ ni ìpínlẹ̀ bá iṣẹ́ dé lórí ọ̀rọ̀ rẹ wa ni sà, tá a gbé wá sọ́dọ̀ yín.
Tó o bá tilẹ̀kùn ọkọ̀ yẹn, ẹ̀mí rẹ ló ti ń. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Èyí tó pín ẹni pé kó o wọnú ọkọ̀ òun, kó o sì tilẹ̀kùn kó o mọ́ lọ.
Ẹ sà, ẹ mọ̀ mi mọ́ ni. Èmi mo dúró wájú yìí, Ṣẹ̀san lórúkọ mi.
Ìgbà náà wà ńkọ́? Ṣé wọ́n ti gójú mi lọ, wọn ò ríran mọ́ ni? Àbí wọ́n ti gétì mi lọ, wọn ò gbọ́, wọn ò gbóhùn ẹ? Mo gbọ́ ẹ dáadáa, mo sì mọ̀ ọ́. N ò fẹ́ ní nǹkan kan ṣe papọ̀ pẹ̀lú ìwọ àtọ̀rẹ́ tẹ́ gbé wá bí. Bẹ́ẹ̀ ni Elédùmarè ló yọ mí nígbà tí mo gbẹ́bọ lọ. Díẹ̀ báyìí ló kù kí n kú. Wò mí, n ò fẹ́ rí yín mọ́. Bẹ́ẹ̀ ni mo sì ti sọ fún ìyàwó ọ̀rẹ́ rẹ kó gbé kúrò láàyè. Wọ́n ti gbé kúrò níbí. N ò fẹ́ ní nǹkan kan ṣe pọ̀ mọ́ yín pàpà, bó ṣe ń wò kéré mọ́. N ò sì gbọ́dọ̀ ríwọ náà mọ́ bí.
Ẹ sà, ẹ má bínú sà, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin lẹ sọ wípé tá a bá ti transfer owó màálù àti 200,000 yẹn papọ̀, wípé tẹ́ bá ti bá a gbẹ́bọ yẹn, ara ọ̀rẹ́ wa máa yá. Ìyẹn náà ni mo ní kí n wá béèrè fún sà.
Ká ní mo mọ̀ ni, n ò ní gbà nǹkan kan lọ́wọ́ yín rárá. Bẹ́ẹ̀ ni, nítorí n ò mọ ibi tẹ́ ẹ ti lọ forí jálé agbọ́n. Bẹ́ẹ̀ ni, n ò mọ ibi tẹ́ ẹ rìn dé, n ò mọ ibi tọ́rẹ́ rẹ rìn dé tó ti lọ fi ọwọ́ fa rọ̀gọ̀dì. Bó ti wà, n kò lè bọ́nú ẹ̀ ń.
Ẹ sà, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn sà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kò sí nǹkan míì tá a fẹ́ ṣe ju pé kẹ́ bá wa wo ọ̀rẹ́ wa yìí sàn. Ẹ jọ̀ọ́.
Ṣé nǹkan ṣe ẹ ni? Mo bí ẹni ẹ fẹ́ sọ mí di oníṣègùn àná. Èèwọ̀. Ìmọ̀kímọ̀ ò ní jọ lórí mi, ètekéte ò ní dúró. Gbogbo èèyàn kéèyàn tó bá dẹrù ọ̀ràn òun ló forí ara ẹ̀ gbé. Nítorí àwọn orúmọlẹ̀ lèmi bá dúró o. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, mo ò fẹ́ rí ẹ ń bímọ.
Ẹ sà, bí mo fẹ́ sọ̀rọ̀ ara mi sí ni, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀yin Ṣẹ̀san.
Sà.
Ṣé o fẹ́ ní stroke ni? Tí n bá gbá ẹ lábàrà, ọ ní stroke lọ́wọ́ kan ni. Ṣé ẹ ya wèrè ni? O bó ṣe rí, ó dàbí ewúrẹ́ tó ń yàgbẹ́. Olórí burúkú ẹran orò, ẹ fẹ́ kó bá mi. Ó ṣe dúró, wọ́n kọ́kọ́ pariwo olè lé ọ lórí. Àwọn bọ́ìsì àdúgbò wọ́n kọ́kọ́ lù ọ́ ń bọ́ fẹ́ jí babaláwo ní nǹkan. Wọ́n ti lọ forí jálé agbọ́n, wá gbé òkú àparò wá bá mi mọ́lé. Wo bó ṣe rí, ó dàbí ewúrẹ́ tó ń pọ̀jì. Ó lò sí, ó dàbí àtẹ̀wọ́. Wọ́n lọ ojú ẹ̀bí lẹ bẹ́ẹ̀ kún ọ̀bọ. Ẹ máa gbà mí, ṣé ẹ fẹ́ kó bá mi ni? Ó ṣe dúró dúró, wàhálà bá dé sí ẹ lọ́rùn. Olórí burúkú ẹran orò. Àwọn èèyàn bíi èkó wọ́n pa yín jẹ gbẹ̀yìn. N ò mọ bí tí wọ́n ti lọ rí wàhálà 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 wàhálà. Ọlọ́pàá sì máa kó everybody gbogbo.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ mú ní kí n wá béèrè pé báwo dẹ̀ ní ibi tí ẹ gbé ọ̀gá mi lọ, ṣé dáadáa ni sà?
Kò dáadáa rárá àtọ, kò dáa at all, because Ibi tá a gbé lọ, ọ̀dọ̀ bàbá tá a gbé lọ, bàbá yẹn ló fi wá lọ́kàn balẹ̀ wípé ká má worry, òun máa wo ọ̀rẹ́ wa, òun máa wò sàn, gbogbo ohun tó ń ṣe yẹn máa kúrò bàtà. Mo dẹ̀ ní kò sí wàhálà, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, gbogbo ohun tó ní ká ṣe náà la ṣe. Kémi dẹ̀ padà lọ́jọ́ kejì wípé how far, ibo lẹ bá ṣẹ́ dé o? Ó lé mi bí ẹni tó lé ajá ni.
Kí ló ṣẹlẹ̀?
In fact, ó ní kí n má dọ́dọ̀ òun mọ́. Ó tiẹ̀ kò tiẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀, ó kàn lé mi dànù. Ó ní pé eégún mi gbọ́dọ̀ ṣẹ́ ní sàkání òun àtọ́. Mo á pé, ah, kí ló lè tó báyìí? Kí ló ṣẹlẹ̀ báyìí? Ẹ́ tí n bá ló yé mi, irọ́ ni mo pa ọ́. Èmi ò mọ bí tí ọ̀kan láwọn ti lọ forí kólé agbọ́n òun. Mi ò mọ̀ o, kò yé mi o.
Ẹ but sir, kí wá ní nǹkan tá a fẹ́ ṣe báyìí? Kí ni nǹkan tẹ́ tún rò pa tún lè ṣe? Ibo lẹ tún rò pé tún lè mú wa lọ? Àbí ẹ ṣáà ni máa wò wọ́n báyìí? Ọ̀rẹ́ yín ṣáà ni wọ́n.
Ah, ìwọ ló máa sọ fún mi pé ọ̀rẹ́ mi ni. Ó ṣe máa sọ yẹn fún mi àbí? Èmi tèmi àti ọ̀kan láwọn ti ń ṣọ̀rẹ́ for a very long time, mi mọ̀ pọ̀ ọ̀rẹ́ mi ni. Àwa mi ò lè rẹ́rù ẹlẹ́rù kí n fa tọ̀mí dání o. Bẹ́ẹ̀ ni mo sọ. Mi ì lè rẹ́rù ẹlẹ́rù kí n fa tèmi dání, kò possible. Gbogbo ìgbìyànjú tó yẹ kí n ṣe mo ti ṣe gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Mo ti try best mi now. Èmi ò mọ bí tí ọ̀rẹ́ wa ti lọ rí àgbákò tó kò lọ́sàn-án gan yìí. Èmi ò mẹ́ni tí ọ̀kan láwọn ṣẹ̀ tí ò lè dáríjì, kò yé mi.
Ẹ but sir, kò yẹ kó já wọn lè máa sọ báyìí sir.
Wá, o ò gbọ́n tí mò ń sọ ni. Ok, nítorí wípé ó jẹ́ ọ̀rẹ́ mi kí n wò sàn báyọ̀ mi, ṣé kémi èmi ni kí nǹkan wá yí dàlẹ́ lórí ni àbí báwo? Ṣé wọn náà mọ gbogbo effort mi ni? Ṣé bí lára ẹ̀ náà ló wá gbá wa fún yìí? Tá a bá ṣàgbé gbèsè kan wà ní béèrè pé bó la bá gbèsè yẹn dé. Ah, wo, nǹkan tó ń sọ ò yé mi rárá o. Tálàyé tèmi náà bá dẹ̀ yé ẹni mọ ohun tó dẹ̀ fẹ́ ṣe lórí yẹn o.
Ẹ sà, tí ẹ bá sọ pé ọmọ kékeré ni mí, èmi dẹ̀ níbì kan tá a lè gbé wọn lọ. Bẹ́ẹ̀ ni sà, tí mo dẹ̀ nígbàgbọ́ wípé ní agbára Ọlọ́run, tá a bá gbé wọn débẹ̀, ara wọn máa yá.
Kò sí nǹkan tó bad nínú yẹn. Ìyẹn make sense. Ẹ kọkùnrin réjò, kóbìnrin pa kéjò sá ti kú. Ẹ ó wà okay.
Ẹ ṣe mọ nǹkan, ẹ jẹ́ kí èmi lọ síbẹ̀. So tí n bá ti débẹ̀, tó bá ti ní kẹ́ máa gbé wọn bọ̀, èmi á pè yín torí mọ́mì yẹn máa ń busy bákan bákan ṣe.
Ìyẹn ò le. Tí ìwọ bá ti débẹ̀ sí ifá kọ́ ní ká máa gbé wọn bọ̀ nísinsìnyí, ìyẹn ò lè mi á gbé ọ̀kan láwọn kọ́ wọn lára bẹ́ẹ̀.
Ok.
Ó dà, kò burú. Bọ̀ ṣé ò wá ní mú nǹkan kan kó tó lọ?
Ẹ sà, mú wa ok, ẹ jẹ́ kí n sáré lọ síbẹ̀ yẹn.
Ó dà, kò burú. It's okay, that's all right. Okay, oh, okay. All right.
Bàbá mi o, bàbá mi o, bàbá mi o, èṣù láàlú ògiri òkò, ẹ̀bọra tí ń jẹ́ látọ́pa, ọ̀bọ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún láàróyè ń sún ẹ̀jẹ̀. Dídé mo tún dé o, torí dídé dídé ni tewé adé, bíbọ̀ bíbọ̀ òun ni tẹ̀bọ̀ yìí. Idà kì í lọ sóko kídà ò mọ́ bọ̀ o. Bàbá mi, ọ̀rọ̀ kan làwọn rùn mí lójú o. Inú ìgbèkùn tó wà yìí, inú wàhálà tó wà yìí, mo fẹ́ mọ bó ṣe jẹ́. Ó yá, ibi tó bá ti wà, ẹ jẹ́ n mọ̀.
Màmá, ẹ ní ìdásí lọ jìnnà. Àṣebi náà ló jókòó yìí, olórí burúkú olè gbọkọgbọkọ nínú ọbì. Àṣebi náà rèé o, àṣírí ẹ̀ máa tún bí ìṣó máa ṣẹ̀ sí bíbá yìí.
Arábìnrin, fara rẹ balẹ̀ o. Bójú òun náà ni ló wà nídìí ọ̀rọ̀ ọkọ rẹ̀. Èṣù ò ní bẹ́ṣù gbẹ̀gbà, yóò fìyà jẹ ẹ́. Bẹ́ẹ̀ ni mo wí. Mọ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ o. Èṣù láàlú, bí mo ti wí, àlẹ́ ni tí ń bẹ nídìí ọ̀rọ̀ kan làwọn tó sọ ọ́ di jálajàla báyìí. Ẹ fojú rẹ̀ hàn o. Ó dà, Péjú, ọmọ tẹ́ ṣe báyìí, ẹ wà mọ́ lọ. Bẹ́ẹ̀ tí ń lọ, ẹ tún wá padà wá. Bó bá ìdìwò yí ọ̀la, ẹ padà wá. Ṣùgbọ́n mo fẹ́ kó fara ọkàn rẹ balẹ̀ o, ìyàwó, fọkàn rẹ balẹ̀ pé ara ọkọ rẹ ti yá. Yóò dìde. Àmọ́ ẹ lọ ẹ bọ̀. Ẹ mọ̀ lọ.
Ó máa ṣẹ̀ sísẹ̀, ó máa ṣẹ̀.
Kúrò lọ́nà kò jẹ́ kí n
Àní ò lọ sí anywhere sẹ́.
Wá, ṣé ìwọ ló láṣẹ ẹnu léyìí ni àbí mi mo láṣẹ?
Wo, Mi ní ẹ bó ṣe láṣẹ lórí mi, lèmi náà láṣẹ lórí ẹ. O ò lọ sí anywhere.
Ó dàbí pé ó fẹ́ kí n wà ẹ́.
Kò sí nǹkan tó máa ṣe fún mi, ìwà títa ni, kò sẹ́ni tó máa ṣe. Wò ó lè lọ síbi kankan.
Wo bí Aníbírè lèmi ọ́n dúró dè mí ń ta.
Mr. Anibire, àlá tí mo láṣẹ, wo ò lè lọ sí, ò lè lọ sí anywhere.
Aláwo ló Aláyé màá gbá ẹ lójú o.
Nǹkan tó bá wù ẹ́ kó ṣe fún mi, o ò lè lọ sí anywhere ni mo sọ.
Wọ́n kó ra ẹ.
Fún sílẹ̀, o ò lè lọ sí anywhere.
Wọ́n fi mí sílẹ̀ jàre kó
Yeah, Anibire, ah, ah, ok, èmi kọ́ ló máa bá yé ẹ̀jẹ̀.
Màá jẹ́wọ́, màá jẹ́wọ́, màá jẹ́wọ́, màá jẹ́wọ́, màá jẹ́wọ́, máa pàdé tó rẹ́.
Ó tún jogun rọ, kí ló dé tó yànrọ́ láàyò? Bèbí yeyeyeye, ṣọ́ọ́ láàrin ajé nímú ní pẹ̀kọ́rọ́.
Bọ̀dá bọ̀ wálé, bọ̀dá bọ̀ wálé, bọ̀dá bọ̀ wálé.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ má bọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bọ̀. Ẹ wo bọ̀dá ní bírè ni o, àwọn ló ní kí n máa gbé wọn bọ̀ wá bíbá yẹn. Àtàrọ̀ náà ti ń sọ pé ká máa gbé wọn bọ̀ bíbá yẹn la ṣe gbé wọn débi.
Ẹni tí kò bá wá ṣe hospital ló yẹ kẹ́ gbé lọ wáyé ọ̀dọ̀ mi. Aníbèrè, kí ló ṣe ẹ́?
Àfi ká jẹ́wọ́.
Jẹ́wọ́ fún kíni?
Àfi ká jẹ́wọ́, àfi ká jẹ́wọ́ nǹkan tá a ṣe o. Ọ̀dọ̀ Yéṣu mo ti ń bọ̀. Yéṣu ní àfi tá a bá jẹ́wọ́.
Ọ̀dọ̀ Yéṣu.
Òun ni mo lè kúrò nínú èyí tí mo kóra mi sí yìí o. Torí Ọlọ́run má jẹ́ kí n kú.
Ìyá Èṣù.
Jẹ́ ká lọ jẹ́wọ́ nǹkan tá a ṣe. Jẹ́ ká jẹ́wọ́. Ọ̀rẹ́ mi, torí Ọlọ́run má jẹ́ kí n kú báyìí.
Ọ̀dọ̀ Yéṣu.
Jẹ́ ká jẹ́wọ́ torí Ọlọ́run.
Bọ̀wálé, gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí pátá òun ni èṣù ti jẹ́ ó yé mi, àmọ́ ẹnu oníkàn báyìí la ti ń gbọ́ pọ̀n. Mo fẹ́ kó o ṣàlàyé ohun tí ọmọkùnrin yìí ṣe fún ẹ gan tó fi gbérù ìgbésẹ̀ tó pọ̀ tó yìí.
Èmi ni mò ń ṣe ìkà ní ọmọkùnrin olórí kórí tó wà lórí sùn yìí, olórí kórí ọwọ́ rẹ̀, ìkà ní, oníṣìnà, alágbèrè, olórí burúkú lọmọkùnrin. Ó ń fẹ́ ìyàwó mi, ìyàwó mi ń ṣiṣẹ́ ní abẹ́, ó wá ń fẹ́ ìyàwó mi. Àwọn èèyàn dẹ̀ máa fojú èèyàn gidi wò. Ẹ kí ló ṣe? Tí mo bá gbá ojú ẹ ò ní ràn wọ́n, ó rò pé mi mọ̀ ká ní kò sọ pé lọ pé ọ̀rẹ́ mi tó jẹ́ kí n mọ̀ pé ẹ̀yin méjèèjì ẹ̀ ń yanra yín lálẹ́.
Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Wáyé tó fi gbérònú kó tó jẹ́ pé orí ìrònú ìlú kan wà all the time. Òun ni ẹ̀ ń sìn, doctor sọ pé BP ẹ̀ ti rise. O kàn fẹ́ ṣe ra ẹlẹ́ṣẹ̀ lórí ọ̀rọ̀ obìnrin. Ah, you have to take it easy o. Ah, kí ló dé? Ah, náà don't bring man. Ẹ̀ ń ronú ronú.
Ok, kò tó torí. Mi understand mi because the méjì ń sound bíi pé nǹkan tí mò ń ṣe ń sìn ó wrong. Ìyàwó lèmi là sọ̀rọ̀ pa ẹ̀. Yes. Ok, kò tó kí n ronú torí ọ̀rọ̀ ìyàwó mi. Ṣé ó wà ní pé mò ń sọ̀rọ̀ girlfriend? Kí ló ń ṣẹ̀yìn méjèèjì náà? Ẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni pé òkè ẹ̀kan tí ẹ wà in love. Ìyàwó lèmi òun là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ìyàwó tí mo mọ̀ wà tó máa ń wù sí mi tẹ́lẹ̀. Suddenly she just change like that pé okay, kí n má fọwọ́ kàn òun mọ́ mi. Tí n bá fẹ́ fọwọ́ kàn ìyàwó mi, ìyàwó mi máa sọ fún mi pé ó rí òun. Okay, kí ni ìtumọ̀ yẹn? Díẹ̀ ló kù kó kàn lọ yọ timetable wá pé okay, jẹ́ ká ní timetable fún bá ṣe máa bára wa lájọṣepọ̀ o. Nǹkan tó kù kó lọ yọ fún mi nìyẹn. So màá dúró kó tó dìyẹn àbí? Níyàwó tí mo mọ bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀. So wọ́n sọ̀rọ̀ pé okay, doctor sọ pé.
Bọ̀bọ̀, bọ̀bọ̀, ṣé kí ni máa tán? Ó máa fi sùúrù sí ni. Ìyàwó ẹ̀ tá à ń sọ yìí. Ṣó o ká mọ́ ibi tó ti ń ṣe ṣìnà ni?
Ibi tẹ́yìn ò sí, Ọlọ́run wà ń bẹ̀ mí ń ká.
Oh, good one.
Yes.
Abo ká mọ́ bí tọkùnrin ti ń bá sùn.
No possible náà, báyìí máa báyàwó mi bí tọkùnrin tí ń bá sùn, ìwé eré wo nìyẹn?
Kò possible. Àbò wo fóònù ẹ̀, bóyá o rí àwọn messages kan tó wà tọkùnrin jọ ń sọ̀rọ̀ fẹ́.
No, I'm check fún ìyàwó mi, so no.
So what are you saying? Bọ̀bọ̀, dúpẹ́ tiẹ̀ o.
Fún kí ni?
Ó yẹ kó o bọ́ sí kọ́nà kan kó máa ṣàdúrà, kó máa dúpẹ́ tiẹ̀ ní owó obìnrin tí Ọlọ́run yọ̀ǹda fún ẹ. You know why? Sórí obìnrin tó bá níṣẹ́ bí ìyàwó ẹ̀, tó wà hard working, Tó ń bọ́ta ní àárọ̀, tó ń padà, tó bá dé possible kó rẹ̀. Àwọn obìnrin kan wà tó yẹ pé wọn ò níṣẹ́ tó ń ṣe. Àwọn rèé, daddy ẹ máa bọ̀ àárọ̀, daddy ẹ máa bọ̀ ọ̀sán, daddy ẹ máa bọ̀ òru, daddy ẹ máa bọ̀ bí tí daddy máa kú sí nìyẹn. Daddy àwa gbẹ tán. Ìwọ tiẹ̀ dúpẹ́ pé Ọlọ́run yọ̀ǹda obìnrin gidi fún ẹ tó wà hardworking. Ìwọ ni o máa need àti sit down, ó máa rò dáadáa, ó máa rò pé okay, mood wo nìyàwó mi wà ní ìlú? Ṣé nígbà tó dé ní àti ibi tó ti ṣiṣẹ́, ṣé kò rẹ́ jù? Ṣé mood ẹ̀ wà okay? Wàá fi style bá sọ, wàá lè kóbo.
Ṣé girigiri.
Níjọ́ tó bá dé rí bó ti rẹ̀ ẹ́, wàá yọ̀ǹda ẹ máa ṣe schedule ni.
Ó máa easy fún ẹ, á easy fún ẹ láti sọ̀rọ̀ ẹ because olóbìnrin tó pọ̀. Yes, ìyẹn ló máa jẹ́ kó ronú bẹ́ẹ̀ pé òkè tó bá ti fẹ́ fọwọ́ kan ìyàwó ẹ̀ tí ó gbà filẹ̀ díjọ́ tó máa fún ẹ ní time. So o ti mọ̀ pé tí Táyọ̀ bá gbà wá bọ́ sọ́dọ̀ Kẹ́hìndé, tí Kẹ́hìndé ò bá gbà wá bọ́ sọ́dọ̀ Dòwú. Mo léèyàn change inú ilé ẹ̀ ń sọ nǹkan mi.
Àánú máa ní ṣoṣo kọ̀ọ̀kan sí kó máa ṣe pàpàpà lójoojúmọ́ ni.
Kí ló ń ṣẹ̀yìn méjèèjì náà?
Wo bí báyìí.
Ṣé ìyàwó yín ni àbí ìyàwó mi?
Ọ̀ wo bí ọ̀rẹ́, ṣé o ti rí eléyìí tó sọ lórí ọ̀rọ̀ olóbìnrin dé yẹn? Má fi lọ o.
Confirm.
Mo trust wọn dáadáa. You understand? But sórí òótọ́ ọ̀rọ̀ kan ṣo tó kù tèmi fẹ́ bá ẹ sọ. Kó má dàbí ẹni pé tó bá ṣẹlẹ̀ tán wá ní kí ló dé tẹ̀ ṣe sọ̀rọ̀ débẹ̀. Tí ọkùnrin kan bá torí obìnrin kan kú, àwọn bàbá wa sọ wípé ẹgbẹgbẹ̀rún obìnrin ló máa máa lọ tọ̀ sórí sàárè.
Kò ń ṣe orí sáré tèmi.
Confirm.
Mo lè ti torí ìyàwó mi kú.
Yeah, tó
Kò sí ní tẹ́ fẹ́ bá mi sọ tí mo fẹ́ gbọ́. Tí mo bá ń súnmọ́ ìyàwó mi tẹ́lẹ̀, mo mọ bóyá máa ń feel.
O mọ sound tó máa ń.
Ó dà pọ̀ dẹ̀ ní ẹ́. Èwo ni mo mọ sound dẹ̀ sọ̀rọ̀ ìyàwó mi bí ẹni pé so ẹ ti fẹ́ sọ̀rọ̀ ìyàwó mi di o mọ sound.
Ó mọ̀ pé éèjì ni.
Nígbà náà ṣe ń ṣe mí rè, dókítà ti sọ wípé ẹ̀jẹ̀ ti ń rin, o ti ní high blood pressure. Tọ́tẹ́ ẹ bá kú, tí n bá débẹ̀ máa mú kéjù, máa ké one hour dúró, máa kégbe one hour, one hour after one hour, trọ́fì mẹ́ta ni máa ọ̀dà fún, má dẹ̀ jẹ́ burúkú
Èmi ò ní lọ, èmi ò tẹ̀lé lọ. Bọ́bọ́,
Ẹni tó bá
oúnjẹ.
bọ́bọ́, mi ní sílé.
ro ibi sí mi nínú yín, ibi àbá ẹni tó bá ní kí n kú á kú.
Aláyé, èmi ò ní sílé lọ́jọ́ yẹn.
Kò sí nǹkan kan, àní kò sí nǹkan tó máa ṣe mí lórí ìyàwó mi bí mi ṣe ní gbọ́
Ó já ẹ tán nìyẹn.
Èmi ò mẹ́pọ̀ gbádùn kínní ètò yìí o.
nìyẹn. Kí ló ṣe yẹ ẹ̀ tí máa ń bá ìyàwó mi lájọṣepọ̀, mo mọ bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀ náà.
Sound wo ló máa ń fún ẹ?
Ó dẹ̀ ní ẹni.
Aláyé,
So kí n bẹ̀rẹ̀ sí ní explain sound tí ìyàwó mi máa ń fún mi.
ìwọ ló pọ̀ ẹ̀.
Àbí ṣé bẹ́ẹ̀ lẹ́yìn méjèèjì tí ẹ gọ̀ tó?
Ìgbà tó ti màá rí, ṣó ń sọ fún wa ni?
Ìwọ ló pọ̀ ẹ̀.
Ìgbà tó ṣáà ń fẹ́ títí ń gbà yẹn, ó ní bóyá máa ń wá.
Ó dẹ̀ sì yọ ṣẹ́ṣe bóyá wáyé o.
Ẹ wá máa lọ.
Sir, lórí ti site yẹn. Wọ́n ti send ẹ̀ sí mi, so mo dẹ̀ ti rí.
Okay.
In fact, èmi fúnra mi gan mo ti débẹ̀, mo ti lọ yẹ̀bẹ̀ wò, so wọ́n ti parí iṣẹ́ ń bẹ̀ pátápátá. So káwa kó wọn send owó sí wọn, so wọ́n lè fi complete tó kù fún wa.
Ìyẹn ṣe problem, wọ́n ló máa send mail sí Kọ́ládé. So Kọ́ládé máa lè handle yẹn. So a lè tètè bọ́ sórí ìkejì láti lè mọ nǹkan tá a fẹ́ ṣe. Because a ti ń pẹ́ jù bí o. A ní láti kó jọba mi order oúnjẹ mi náà fẹ́ dénú room mi jọ. Ok. Hello? Ṣọlá. Òtẹ́ yẹn mú wa. Bẹ́ẹ̀ni.
Wọ́n wí bẹ́ẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀. Sọ lóòótọ́ ni pé Péjú ń ṣe ṣìnà. Ìyàwó mi ń fẹ́ ọ̀gá ẹ̀. Okay. Alátiṣe mi á mọ̀ àti ṣe ara ẹ̀.
Ó deep gan. But kí ni nǹkan tóbìnrin tó fẹ́?
I know.
Because gbogbo nǹkan pátá ni wọ́n máa fi ń tẹ́yàwó ẹ̀ ní o. You are so faithful, you are so responsible, ó ń ṣe ṣìnà, ó ń ṣèrànú, ó ń ṣòṣì.
So calm.
Kí ni nǹkan tó tún fẹ́ tó rí pé nǹkan tó kàn òun kùn ni kóun yóò máa bá ọ̀gá òun ní àjọṣepọ̀? Ah, because ìgbà tó ti sọ́nà ni mo ti ń rí pé tó bá jẹ́ ti pé ọkùnrin ń tọ́jú obìnrin, òun tọ́jú ẹ̀. Èèyàn wà responsible, ó dá ní ọmọkùnrin, ó pé, ó dùn mú jáde.
Ọlọ́run tún bùkún ẹ̀.
Ọlọ́run tún bùkún, wọ́n dẹ̀ tún jẹ́ orí kìíní náà ni gbogbo ẹ̀ náà ni, I don't know. Bọ̀bọ̀ òun wò mí ni.
Wo bí ìyẹn ti ẹ̀kọ́ ló bẹ̀ mí o. Ah! Obìnrin máa burú o.
Gan.
Obìnrin yàwọ́ gan ni o.
Gan.
But Bọ̀wálé, sórí nǹkan tó bá ẹ̀mí báyìí, àkànní máa wò báyìí. Ìdájọ́ wo gangan ló ń ẹ̀ lọ́kàn, kí ló ń ẹ̀ ká ṣe gangan? Ṣé ọ̀gá yẹn ní ká kọ́ lọ mú ná? Mo láwọn boys tó pọ̀ nígboro kí n rán wọn sí kán nu ayé ọ̀gá yẹn bàjẹ́. Tó bá rí ìyàwó ẹ̀ pẹ̀lú ẹ̀gàn kó já sí òwò.
Má ṣe bẹ́ẹ̀.
Kọ́ máa já yẹn tí a kọ́kọ́ lu ọ̀gá yẹn dànù.
Dandan má ṣe yẹn. Má ṣe yẹn.
Of course.
Kí ni kò tó fẹ́ jẹ́ ká ṣe fún ọ?
So ẹ̀yin lè máa béèrè lọ́wọ́ mi pé kí ni nǹkan tí mo fẹ́ ká ṣe. Ìbílẹ̀ yín méjèèjì jókòó sí náà tí mo jókòó báyìí. Mo ń explain fún yín pé òkè ìyàwó mi change nínú ilé gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ẹni ìyàwó mi ò ṣẹ̀ṣẹ̀ náà.
Ó sọ bẹ́ẹ̀.
Ẹni ṣe mo bá nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ẹ̀ ń sọ fún mi pé ṣẹ́ ló jẹ́ kó change nínú ilé. Òkè ó ti wá délẹ̀ tó ń sìn, ẹ̀ ń bá mi sọ̀rọ̀ pé kí ni mo fẹ́ ká ṣe. So ìwọ wá jókòó síbi tó jókòó sí, oníkan já ìyàwó mi sí òwò. So ṣé wọ́n mọ̀ pé ojú tọ̀rẹ́ mi ojú òtì mi ẹni ẹni ò lójú tì? Ṣé o mọ̀ pé tán bá ti já sí òwò èmi gangan ló já sí òwò, àbí báwo ni wọ́n ṣe máa porí ẹ̀ tán ni máa sọ pé ìyàwó lágbájá ló já sí òwò yẹn?
Inú bí mi ni.
Inú wèrè ló ń bí ẹ. Because tó bá jẹ́ pé ọ̀rọ̀ tó wà nínú mi ni mo fẹ́ sọ fún yín ni ẹ máa rò pé yín kankan ni ìyàwó mi tó ṣèṣì náà.
Tó bá sọ a máa gbà á mọ́ra náà ní mọ̀ pé bó ṣe wà yìí kò sọ̀rọ̀ tó sọ sí wa tá à ní gbà. Ọ̀gá máa pààrọ̀ ọ̀gá ìyá wèrè o. Dẹ̀ múyàwó níyàwó ó ká tán sókè.
Ní sùúrù, tí ẹ pọ̀ o, tí ẹ pọ̀ o.
Ọ̀gá ìyá wèrè gangan ni o.
Ìwọ gangan ló yá wèrè. Because tí nǹkan ò bá ṣe ẹ́ ni, irú nǹkan tó sọ́ọ̀sì pé ká lọ ká ọ̀gá ìyàwó mi mọ́ yẹn, jọ tá bá ti lọ ka mọ́ tí mo wá lọ bàjá, kódà tán bá pa á so bó ṣe bá ìyàwó mi lájọṣepọ̀ yẹn, ó máa dá padà.
Bọ̀bọ̀ máa ronú bẹ́ẹ̀. Nǹkan kan bọ́lọ̀ ṣe, o múyàwó níyàwó, o ká tán sókè báyìí, kò easy now.
Tí ẹ pọ̀ o. Ẹ ń ṣòṣì o. Ṣòṣojú ẹ ni, ó tún ṣe style.
Ọ̀rẹ́.
Ẹ wá máa lọ. Ah! Bá ìyàwó mi lájọṣepọ̀.
O ti try.
Bá ìyàwó mi lájọṣepọ̀.
O try, o try, o try, o try. Wàhálà ẹ ju méjì lọ láyé. Ẹ pé mẹ́ta.
Oh.
Kí ni ìyàwó ẹ tún fẹ́?
Mi ò rí wèrè ní ayé mi. Èmi náà ń ṣọmọ àná, mo ti dáyé tójọ́ mẹ́ta yìí náà. Látijọ́ tán ti bí mi, mi ò rí rí níbi téèyàn ti ń fẹ́yàn níyàwó tó dẹ̀ ń wò náà pé n tó bá ti wù ẹ́ tó bá fẹ́ ṣe, ṣé mò ń fẹ́ yàwó ẹ̀? Bẹ́ẹ̀ ni.
Láìkú rẹ̀.
Láìkú mi, èmi ló ṣẹlẹ̀ sí i. Olórí burúkú kan ló ń yàn ìyàwó mi lálẹ́. Ó dẹ̀ jẹ́ kí n mọ̀ pé òkè mò ń fẹ́ ìyàwó ẹ̀, gbogbo nǹkan tó bá ti fẹ́ ṣe ni kó ṣe. N tó bá ti fẹ́ dà kó dà, kò sí nǹkan kan tó lè fẹ́ ṣe. Mo wá da ìdí, mo wá ń wò bí ẹni pé à dúró ná, ṣé wọ́n máa ń ṣe irú ẹ̀ ni bàbá? Àbí bẹ́ẹ̀ náà láyé tí ẹ̀ wá fọ́ lójú débi pé ìyàwó mi gan ń ṣe, òun gan ṣe, ó ń ṣe bí ẹni pé à ó lo nǹkan fún, kò dẹ́ lo nǹkan fún. Ẹ sà, mo tún bá ìyàwó mi fà, ìyàwó mi náà ni òun fẹ́ ni. Òun fẹ́, bẹ́ẹ̀ ni, mò ń fẹ́ ni, kò sí nǹkan tó fẹ́ dà, tó bá ti fẹ́ dà kó dà. Ọmọkùnrin yìí sọ lójú mi, á tún wá gbé ìyàwó mi lé, á tún gbé lọ, á tún dà padà, mi rí nǹkan kan ṣe sí i. Mi mọ̀ tó gbójúlé. Mo dẹ̀ ń sọ fún náà pé mi náà ní baba ń gbẹ́jọ́, ní baba wo mo ní gbẹ́jọ́ sọ táwọn bàbá tòun ní.
Ó sọ bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀.
Bọ́ọ̀ bá tiẹ̀ gọ̀ yọ hàn ní wa.
Mi ń gọ̀ náà mo ṣe sáré wá bá yín bàbá. Ẹ gbà mí. Ẹ gbà mí, ẹ má jẹ́ kí ìyà yóò jẹ mí.
Wò mí wò, iṣẹ́ tá a fi rán kún òun ni kò jẹ bọ̀.
Ah, ẹ ṣé.
Èyí tá a fi rán kàlà ní kó jòkú. Èyí tí Elédùmarè fi rán èmi, òun ni kí n kọ ìyà fún ẹni tí wọ́n bá ń fìyà jẹ.
Ẹ bá mi kọ̀, ẹ bá mi kọ̀ ya ilé yìí ó pọ̀.
Elédùmarè dá àwa kan nítorí pé ká lè bá a máa kọ̀yà fún yàn, akọ̀yà là wa. Bẹ́ẹ̀ ni, èmi ò bẹ̀rù ẹnì kankan o. Lẹ́yìn Elédùmarè ọba tó ṣẹ̀dá mi tí ó pa mí ńgbà tí n ò lérò. Tí n bá yọ Elédùmarè kú, nǹkan méjì ló kù tí mo bẹ̀rù: ajá àti sójà. Nítorí pé bájá bá gé èèyàn jẹ, ọjọ́ tó bá ti pé ọdún kan, olúwa rẹ̀ ó gbò bí ajá láàrin wákàtí kan. Bí sójà bá sì nà yàn, ọdọọdún ibi tó bá ti lù yàn yóò máa ráyàn ni. Lẹ́yìn nǹkan méjèèjì, n ò bẹ̀rù kankan lé ayé mi. Fún díẹ̀ yìí, n ó sàsí, n ó jẹ́ kó mọ̀ pé ayé ń bẹ, n ó jẹ́ kó mọ̀ pé sàpànà ń bẹ, n ó fàyè hàn. Èmi agbẹ́dàfà mọ̀ sọ fún ọ bẹ́ẹ̀.
Ẹ ṣe, kò ń ṣe sójà, olórí burúkú ń ṣe sójà. Tábà sọ pé sójà tẹ́lẹ̀ bẹ̀rù á wá jẹ́ pé òun ni kò ń ṣe sójà, kò ń ṣe ọmọ sójà, olórí burúkú ni, kò ń ṣe kankan nu méjèèjì, kò dẹ̀ lájá, kò ń ṣe pé bóyá máa ń rájá lẹ́yìn ẹ̀ tó bá wá gbéyàwó mi wá kàn dá wá náà ni á dẹ̀ dá lọ.
Ó ti tán. Sọ dígbàgbọ́.
Mo ní.
Ayé ti mú.
Àṣẹ.
Èdí ti mú.
Àṣẹ.
Àwọn ajé ti padà lẹ́yìn rẹ̀.
Àṣẹ.
Wo, iṣẹ́ kan bẹ̀ tá a ṣe. Iṣẹ́ kan ni kò pé méjì. Ẹgbà ayé ni.
Ẹgbà ayé.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi fi nà. Ẹ bá mi fi nà.
Ọ̀rẹ́ mi.
Ẹ ṣé.
Ọ̀rẹ́ mi.
Bàbá.
Ayé ò ní nà lẹ́gbàá.
Àṣẹ.
Ẹni táyé bá nà lẹ́gbàá, n ò fẹ́ mọ lóògùn tẹ́ni ọ̀hún ni, n ò fẹ́ mọ irú àṣejẹ tó ti jẹ. Kọ́kọ́lé ogún kó ní mọ́tò 30 yóò wálẹ̀.
Ayé ò ní fìgbà ayé náà wá.
Ẹgbà ayé.
Ẹ bá mi fi nà. Ẹ bá mi fi nà. Ẹ bá mi fi nà. Ẹjọ́ wálẹ̀ bó ṣe tó, ẹjọ́ wálẹ̀, gbogbo nǹkan tó gbójúlé ẹjọ́ wálẹ̀, ẹ jẹ́ kó mọ̀. Ẹ jọ̀ọ́.
Ẹ̀yin bá ṣe ṣe lélẹ̀. Bá a bá ti parí gbogbo ètò tán, Èmi àti ẹ á wà lọ sí oríta mẹ́ta láago 1.
Ẹ já lọ.
Ibẹ̀ la parí iṣẹ́ sí. Bàbá ti parí iṣẹ́ síbẹ̀. Iná ó kù bàbá ńlá pé tí ó kọ́.
Ẹ ṣé, ó yá, ẹ já lọ. Ẹ ṣé.
Kájà lọ wo àsìkò tí tó. So ti ṣe tán?
Mo ti ṣe tán.
Yóò ná lówó.
Owó?
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tó bá gbà máa fún. Gbogbo iye kíye tó bá fẹ́ ná mi máa wà.
Èsù lọ́ọ̀lù ògiri òkò ẹ̀bọ̀ra ti ń jẹ́ látọ̀ pa òbólẹ́jà wùdẹ̀ òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún ẹlẹ́kún sunkún láàárọ̀ yẹn ń sẹ̀jẹ̀. Èmi ni o agbẹ́lẹ́dàfà gbẹ́ ìkùlé mọ iye tó wù bàbá pagún jẹyẹ tí ó padìjà sì wá kù níwọ̀n níwọ̀n. Jíjí tí mo jí mo kẹ́rin inú gbó mo kẹ́rin pẹ̀lẹ́ o aláwọ̀ mọ̀ndúrú mọ̀ndúrú. Jíjí tí mo jí mo bẹ́fọ̀ lọ́dàn mo kẹ́fọ̀ pẹ̀lẹ́ aláwọ̀ kàsìkàsì. Jíjí tí mo jí mo béèrè lábàtà mo kéré pẹ̀lẹ́ o aláwọ̀ yínrínyínrín. Ìbà èṣù láàlú ògiri òkò ẹ̀bọ̀rà tí ń jẹ́rẹ́ tó pa òbólẹ́jà wúdẹ̀. Mo pè yín ẹ jẹ́ mi lóhùn ibikíbi tẹ́ bá wà ẹgbọ́n mi sàṣẹ́ ẹgbà yẹ o ẹgbà yẹ o ibikíbi tó bá wà ẹ̀rọ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ mọ̀rọ̀ wá mọ̀rọ̀ wá ewé rẹ̀ kùrẹ́kù kan ò ní fà kọ́kọ́ jójú ọ̀nà ẹgbà yẹ ibikíbi tó bá wà ìwọ́dà káì oògùn tá a sàtọ́kọ̀ tí ò jẹ́ ewé rẹ̀ ní òpè tẹ́wé oògùn bá pé ó di dandan kó dáyàn lóhùn lẹ́ẹ̀kan. Òun rẹ̀ mo mọ̀ pé ó kéré lójú rẹ̀ ṣùgbọ́n dàgbà síkùn ó lè má wò pé kí mo mú dání bó ṣe wà yìí mo fi Elédùmarè mo fi búra fún ọ èèyàn lè fi tú odidi ìlú bẹ́ẹ̀ ni wọ́n wo bó ṣe ń wo yìí wọn ò fi náyàn lápá o wọn ò kì í fi náyàn lẹ́sẹ̀ orí nìkan ni wọ́n ti fi náyàn ọgbọ́n mi o lè fi nàyàn wájú orí o lè fi nàyàn pàkọ́ o lè fi nàyàn létí gbogbo orí báyìí ló lè fi nàyàn wọ́n fi nàyàn lára o ngbà wọ́n lè dá ọ̀yà mo dáná táyé ń ṣe ọ́ ni sọ́ọ̀sì èrè séèdì ayé ò mọ̀ mú ọ nígbà mo fún ológun tí mo léèwọ̀ ni mo fẹ́ fi kàn yàn lórí ọwọ́ fẹ́ fi kàn mí lórí. Òun tún nà wá ṣé wọ́n rọ̀ sí mi ni? Dákun o ayé ò ní mú ọ o bí mo ṣe ní kò lò bẹ́ẹ̀ ni kò ṣe lò ó ògùn lè mọ́ jù báyìí lọ ṣùgbọ́n agbára ń bẹ lára ògùn dákun o bó ṣe rí nù dákun ọ̀yà tójú ẹ̀ tójú ẹ̀ tójú ẹ̀.
Kí ló háyẹ lẹ́nu?
Torí Ọlọ́run ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Kí n bẹ̀rù Ọlọ́run fún kí ni?
Ọjọ́ tó ń sọ̀rọ̀ ń pa ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ lèmi àti wọ́n sùn.
How are you? Báwo ni? Ẹ pẹ̀lẹ́. Ah, ṣé mi ò ti rójú ìrírí rẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣá? Ah, ọjọ́ kan pẹ̀lú pẹ̀lẹ́ jàre. Yàrá yín tó tóbi yẹn ṣó wà available? Oh good. Jọ fẹ́mi ní ńlá kó fóun kékeré. Mú ńlá kan fún mi. Ah, very good. Ńlá yẹn dà? Ńlá rèé, kékeré rèé. Wọ́n gba kékeré kémi di ńlá yẹn mú. Wàá tẹ̀lé mi lọ sí inú room mi sìn. So láti lè bá mi kó àwọn ẹrù mi wá sí òkè mbẹ́. Pẹ̀lẹ́.
Bọ̀wálé, Bọ̀wálé, nígbà tó ò nígbàgbọ́ nínú ìyàwó rẹ̀, kí ló fẹ́ sílé sí? Dá mi lóhùn. O ò mọ̀ pé n tó ṣẹlẹ̀ yìí, o ò mọ̀ pé kò rí bẹ́ẹ̀. O dẹ̀ gbérù ìgbésẹ̀ tó pọ̀ tó yìí. Ṣé n tó fi ṣe arákùnrin yìí, ṣé o ò mọ̀ pé ó ti da ọ̀pọ̀lọpọ̀ ìdílé rú? Torí igi kan tó dúró báyìí tó ní ẹ̀ka káàkiri káàkiri, tá a bá ti wó igi ọ̀hún lulẹ̀, gbogbo ẹ̀ka tó wà lára ẹ̀ ìyá ti jẹ́ ẹ́. O ti da lérú, o ti dọ̀nà rú, nítorí pé o fura wípé ìyàwó ẹ àtọ̀gá ẹ wọ́n ń ṣàṣepọ̀ tí ò dẹ̀ rí bẹ́ẹ̀.
Ọkọ má bínú, iṣẹ́ èṣù ni, èṣù ni. Èṣù ni.
Èṣù ni kíni?
Èṣù ni, èṣù ni.
Òun rèé o, òun rèé o. Ẹ̀yin èèyàn, tẹ́ bá ti hùwà tí ò dáa, tẹ́ bá ti hùwà tí ò dáa látọkàn yín wá pẹ̀lú ìdọ̀tí ọkàn yín, ẹ máa parọ́ mọ́ bàbá mi, ẹ níṣẹ́ èṣù ni. Bẹ́ẹ̀ èṣù tẹ̀ ń wò yìí kì í bínú, kì í jà, àfi tẹ́ bá bẹ̀ lọ́wọ́ ẹ̀, àfi téèyàn bá ṣe ohun tí ò dáa. Ẹ Bọ̀wálé, wọn náà fara gbà o. Sórí ọ̀rẹ́ ẹ tó sọra ẹ̀ di ọmọ orogùn tí ò mọṣẹ́ kọ̀ yìí, gbogbo tó kúrò lára ọ̀kan láwọn á bọ́ sára ẹ̀, á padà bọ́ sára àwọ̀ fúnra rẹ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀,
Ẹ má ṣe bẹ́ẹ̀, mo ti sọ fún ilé ẹ̀kan èṣù ní ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀, ẹ bá mi bẹ̀ èṣù náà kó má bínú, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Màmí, ẹ jọ̀ọ́, ẹ dáríjì, tèmi ní kẹ́ ẹ rò mọ́ lára. Nǹkan tó ń ṣe ọ̀gá mi tó bá tún bọ́ sórí ọkọ mi, pípé ìyà ṣì ń jẹ mí.
Ìyà gidi ló ń jẹ́, kò ń ṣe pé bí ẹni pé ìyà ṣì ń jẹ, ó máa kákùnrin, ó máa ṣopó.
Ọlọ́run ò ní jẹ́ kí n ṣopó.
Kí n ro tiẹ̀ mọ́ lára Péjú. Ó ń purọ́ mọ́ bàbá mi lójú mi, ó sì ní kí n ro tiẹ̀ mọ́ lára. Ẹ́
Kí bàbá má bínú.
Ó dà, àbọ̀ á bá nìyẹn. Gbọ́ ìyàwó, á wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tọkọ rẹ̀, ara ẹ̀ á yá. Sórí tàwọn tó kù, á mọ̀ tí ó ṣe.
Lẹ́yìn náà tí wàá rí ibi tí ìdọ̀tí ọkàn bá mi dé. Ẹnikẹ́ni téèyàn bá nífẹ̀ẹ́, èèyàn ò gbọ́dọ̀ máa fura sí o. Téèyàn bá ti fura sẹ́ni tó nífẹ̀ẹ́, nǹkan méjì, nǹkan méjì báyìí ni máa dálẹ̀. Nínú kí àwọn tán bá nírú nǹkan bẹ́ẹ̀ kan ṣekú para wọn, àbí kó gbẹ̀yìn sírú bí tọ̀dọ̀ mi ṣe rí yìí. Èèyàn lè nífẹ̀ẹ́ ara èèyàn lóòótọ́, àmọ́ kéèyàn má fura síra èèyàn. Ẹ ṣé o ti báyàwó rẹ níbi títí ń ṣèrànú rí?
Rárá bàbá.
Ṣó o ti rí? Kò tí ì fàjà. Ìfẹ́ ìbínú, ìfẹ́ àníjù ní máa dá gbogbo irú rádaràda báun lẹ̀. Léè tó sì jẹ́ wípé bọ́kàn wa bá ti mọ́ síra wa, kò burú, àbùṣe ti bùṣe. Tọkọ rẹ bá jáde, mọ́ bẹ̀rẹ̀ sí ní sọ pé kán lọ mọ́ lè sọ. Bíyàwó rẹ bá lọ ibi iṣẹ́, fọkàn ara rẹ balẹ̀. Tó bá ti dé, ìyàwó rẹ ti dé nù. Àmọ́ ká mọ́ wá mọ́ gbóòórùn ara wa, ọmọ lémú. A mọ́ wá mọ́ wò pé ta ló fọwọ́ kàn, èmi ní ń bẹ lára rẹ yìí. Irú nǹkan bẹ́ẹ̀ máa ṣekú pààyàn. Ẹ dákun, ẹ dákun. Ẹ má jẹ́ irú ẹ̀ kó ṣẹlẹ̀ sáàrin ẹ̀yin méjèèjì, ṣẹ́ gbọ́?
Ó dáa bàbá.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣé bàbá. Ẹ wò, mo kẹ́kọ̀ọ́ nínú gbogbo ìtẹ́ sọ yìí. Mi ò ní ṣerú ẹ̀ mọ́.
Ẹ ò ṣeun, má ṣe bẹ́ẹ̀ mà dákun.
Bàbá, ẹ ṣé gan, mo dúpẹ́.
Àì, irọ́, dìde, dìde ńlẹ̀, dìde ńlẹ̀.
Kò kún ṣe ẹ̀bi tèmi náà. Wọ́n pé wọ́n sọ, wọ́n ní wọ́n pè é, òun ló kọ̀ sí gbogbo, òun ló fa gbogbo nǹkan báyìí. Kò fún gbogbo àlàyé tẹ́ ṣe ń sìn, mo ti jáwọ́ ń bẹ̀ pátápátá.
Ẹ ṣeun. Ẹ mọ́ gbọ́ wọn ní wọ́n pé o, irú àwọn èèyàn bẹ́ẹ̀ máa ń da lérú ni.
Ẹ ṣé bàbá.
Ẹ káre. Kí ni kí n fi ṣe yín lálejò? Ṣé?
Ẹni tá ó ṣẹ̀ tí ò ní lè gbẹ̀bẹ̀, lẹ́ni tá ó ṣẹ̀ tí ò ní lè gbẹ̀bẹ̀. Orí wa má jẹ́ á ṣẹ̀ wọ́n o, kórí wa má jẹ́ á ṣẹ̀ wọ́n o. Ẹni tá ó ṣẹ̀ tí ò ní lè gbẹ̀bẹ̀, kórí wa má jẹ́ á ṣẹ̀ wọ́n o. Ìwọ orí mi yóò dákun dábọ̀ má jẹ́ n ṣìrìn. Ìwọ ẹlẹ́dàá mi ò dákun dábọ̀ má jẹ́ n ṣìṣe. Ìrìn wa ó lè mọ bí wọn nínú, ìṣe wa ó lè mọ kàn wọ́n lóminú, ọ̀rọ̀ wa ó lè mọ banú wọn jẹ́, àfi kó rí wa ó kó wa yọ. Ọ̀pọ̀ aláǹgbá ló dákun délẹ̀, a ò mọ̀ yìí tí inú rò torí inú ẹ̀dá jìn, ó jìn ó jìn jọ̀run lọ. Àfi kórí ẹni kò níyọ.
Yìí o. Mọ̀jẹ̀sín ní wá wa ó mọ lólódì wa. Ewúrẹ́ ní wá ò mọ bí ó yà jẹ̀ sí o. Ibi wọ́n bá gbé náà ewúrẹ́, lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ á tún padà síbẹ̀ lọ. Kọ́rí wa máa jà jẹ̀wọ́n o. Kọ́rí wa máa jà jẹ̀wọ́n o. Ẹni tá ó ṣẹ̀ tí kò ní lè bẹ̀bẹ̀ o. Kórìíra máa jà ṣẹ̀wọ̀n o. Kórìíra.